Ǹjẹ́ ẹ ti gbọ́, ẹ̀yin èèyàn mi? Ah, ó mà ṣe o, ó mà ga o, ó mà ga. Kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ àwọn èèyàn bí o. Kọ́lọ́run kó gbà. Ṣé rí pàṣírí ń tú? Ó mà dá kí èèyàn máa sin Ọlọ́run lótitọ́ àti lódodo. Ọpẹ́lọpẹ́ pé Naomi ní ààfin ọba tó ní o, ní ààfin Ọ̀jájá. Ṣé ẹ gbọ́ pé ìyá tó, ìyá, that is step mother Ọọ̀ni of Ife, ìyàwó bàbá ẹ̀, àṣé ó wà nínú àwọn ogun tó tún ja kábíyèsí. Wọ́n bá ní pẹpẹ sí i, ó ní ìgbà tó ti wá rà àwọn ìyàwó dáràndáràn, àwọn ìyàwó tó kó wá sáàfin, àwọn ìyàwó pàjáwìrì. Torí màá pè wọ́n pé pàjáwìrì, àwọn èèyàn ò ṣe ìyàwó gidi. Àwọn ìyàwó bí èṣù, àwọn èṣù bí ènìyàn. Àwọn máa ní o. Ní ìyàwó bàbá Ọọ̀ni of Ife, ìyàwó bàbá ẹ̀, àṣé ó tiẹ̀ ti lọ join àwọn ìyàwó gbàtú ẹ̀yọ̀. Nítorí wọ́n ń ṣe ìyàwó gidi, gbàtú ẹ̀yọ̀ ni máa ń pe irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Kò sí bí wọ́n ṣe lè lówó tó, kò sí bí wọ́n ṣe lè gbayì tó, kò sí bí wọ́n ṣe lè kàwé tó, kò sí bí wọ́n ṣe, they are useless people. Ló máa wá tẹ̀lé ilé ọkọ tẹ wá ní ògùn lẹ fẹ́ máa ṣe. Ṣé èèyàn làwọn ni? Tí wọ́n bá tiẹ̀ jẹ́ pé tí ẹ fẹ́ ṣe fúnra yín pé kí ẹ máa kẹ́ pray o, kí kábíyèsí lè like yín. Kì í ṣe pé kí ẹ wá sọ pé kí ẹ pa ẹnìkan fẹ́ ẹnìkan, kí ẹ pa ẹnìkan jayé. Torí ìwà apààyàn, òun ni gbogbo wọn hù láàfin yẹn. Ẹ̀tọ́ Ọlọ́run wà fún wọn ṣe. Wọn ò mọ̀ pé ẹni tó ń bá deal yẹn pé, ọmọ Ọlọ́run. Ta ló fẹ́ gbéjú wo ojú ẹkùn, gbéná wo ojú ẹkùn ló sí láyé yìí. Kọ́ran bẹ́ẹ̀, àṣé orí Naomi ló ń dá fún wọn. Gbogbo ọgbọ́n ọwọ́ kọ́wọ́ tó ń gbé ṣe náà dẹ̀ ń pòfo. Bọ́n ṣe ń gbọ́wọ́ wọn ń pòfo. Àṣé wọn ò rọ́wọ́ mú láti ṣe Naomi ní jàmbá. Because ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run látòde ọ̀run wá lọ́lọ́run ti dá. Bible say no weapon fashioned against me shall prosper. No weapon. Wọn ò máa ṣírí Ọlọ́run ni. Òun lẹ ṣe ń tọwọ́ bọ nǹkan Sátánì. Sátánì dẹ̀ máa ṣe yín pa. Sátánì tó jẹ́ pé tó bá fún yín ládìyẹ, ó máa fẹ́ gbọ́ odindi màálù lọ́wọ́ yín. Ó fún yín ní ọmọ adìyẹ, á gba màálù lọ́wọ́ yín. Sátánì tó jẹ́ pé ó máa ń tàn yàn pa ni. Ǹjẹ́ ẹ rí bá ṣe rí wọ́n ṣe ń tú? Ẹ dán wò, Bíbélì ní pé dán mi wò. Ẹ rí pé rere lolúwa. Ó tán àbùkù. Dán Ọlọ́run wò, ẹ mọ̀ pé Ọlọ́run tó láti sìn. Instead kí ẹ fẹ́ ẹ̀dọ̀ sórí òróró, kí ẹ jókòó sí ààfin ọba, kí ẹ máa gbádùn. Owó wà, oúnjẹ wà, gbogbo fame wà, everything is there. Kí gbogbo yín kàn máa ṣe yọ̀tọ̀ mi. Kí ẹ máa kó lé, kí ẹ máa kó ta, kí ẹ máa kó ọmọ èlùbọ́. Kábíyèsí love everybody. Ẹ wá lọ fi ayọ̀ fọ́. Ayọ̀ tẹ́ ẹ lè ṣe nínú ilé yín. Ẹ wá lọ ń fọ́ torí pé rí ẹ bódò lábàtà. Àbí báwo ni wọ́n ṣe, ẹ bó ẹfọ̀n lábàtà. Ẹfọ̀n bẹ́ẹ̀ bú. Àbí báwo ni àwọn àgbàlagbà ṣe máa ń pa òwe yẹn? Àwọn oníjẹkújẹ, àwọn olè, àwọn olójú kòkòrò, àwọn ọmọ ojú ọ̀rọ̀ alárí, ẹ rí iṣẹ́ ẹ rí wọn. Àṣírí yín máa tú. Ló bá di pẹpẹ sí o, náà bá ní ìyàwó bàbá yẹn. Ìyẹn kẹ̀dẹ̀ rè, ọmọ ojú ọ̀rọ̀ alárí nìyẹn. Tí ẹ ní pé àbí kí kábíyèsí fẹ́ òun. Bàbá kábíyèsí tó fẹ́ kò tẹ́ lọ́rùn. Bóyá ó fẹ́ kí kábíyèsí fún rẹ̀ kó wá gbé òun ìyàwó, òun ló ń jowú. Ìkà, àwọn èèyàn bí gbogbo yín lẹ máa suffer lágbára Kristi. Before you know, nígbà tí ẹ sọ pé ọmọ Ọlọ́run lẹ fẹ́ máa bá jà. Èèwọ̀ ni wọ́n ń bọ́ Ọlọ́run jà. Ọmọ, bàbá yẹn sọ pé ẹ fẹ́ bọ́ ọmọ Ọlọ́run jà. Ẹ máa kàn dín nínú iyọ̀. Ẹ tiẹ̀ tí ń kàn ní. Kò ní ìdí kan ṣépè fún yín, ẹ tí ń kàn dín. Gbogbo ẹ̀yin ìyàwó gbàtú ẹ̀yọ̀ tó wà láàfin. Èwo la fẹ́ mú, èwo la fẹ́ yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan? Nítorí pé ọmọ yẹn ló dẹ̀ ṣíwájú gbogbo yín dé ààfin. Ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ ìmí ẹ̀ láàtàn torí kí ni? Ẹ̀yin lẹ ní dúró ni. Nígbà táwọn áńgẹ́lì bá máa ṣùrù bò yín, ẹ kàn máa gba ìgbà tí lọ́tùn ló sì gba gbàgbà. Bẹ́ẹ̀ ni yóò rí fún yín lágbára Kristi àfi tí ẹ bá jáwọ́ nínú iṣẹ́ ibi fún Naomi. So, àwọn èèyàn mi jàre, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Wọ́n ní bó ṣe ìyàwó bàbá Ọọ̀ni o, Wọ́n nígbà tí wọ́n gbọ́ pé ó lọ mú òun àti Mariam wọ́n connive, wọ́n fẹ́ lọ ṣòwò láti victimize olórí Naomi. So ọ̀rọ̀ yẹn yìí ń jà rànran, wọ́n kì í máa ṣe kékeré, ó máa ń jà rànran, ó máa ju bí mo ṣe ń rán fún yín yìí. So bó ṣe wá yá nìyẹn. Wọ́n ní bàbá kábíyèsí ló bá ní, "Ẹ́, ìyẹn ìwọ náà tó jẹ́ ìyàwó mi, kí ni olórí ṣe, kí ni Naomi ṣe fún ẹ? So ìyẹn pé ìwọ ló ń dá lé kábíyèsí rú. Ó ló hate Naomi, Naomi dẹ̀ like ẹ. Irọ́ dẹ̀ ni. Ọgbọ́n àti sọ pé kí kábíyèsí wá fẹ́ òun instead of Naomi. Irọ́ dẹ̀ ló pa. Irọ́ ló pa. Ǹjẹ́ àṣírí ẹ ò ti tú? Ó tún rí àwọn gbá tó ẹ̀yọ̀ tó lọ ń bá wọn pé yá, kó mú wọn lọ sí ilé ológun, kó mú wọn ṣe gbá, kó mú wọn ṣàwọ̀. Àṣé bí Naomi ṣe ń bá ṣeré tó ń bá ṣe kiri, bí Naomi ṣe like, àṣé kò like Naomi. Ó wá tọ Naomi pé òun fẹ́ kí òun mú Naomi lọ ṣáájò. On to what? Ṣé ẹ mọ̀ wípé ó ní time kan tí àwọn àbúrò kábíyèsí, bá àwọn ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ ni, tó ń victimize Naomi ní ààfin ńgbà yẹn. Ó pẹ̀lú àwọn people yẹn, wọ́n ò jẹ́ kí ọmọ yẹn ó mu omi kó fi cup sílẹ̀, àwọn ẹ̀gbọ́n kábíyèsí, tẹ́ ẹ bá gbàgbé. Ó pẹ̀lú nǹkan tí Naomi ṣe pack kúrò nínú, tó ń victimize ẹ̀, tó ń victimize ẹ̀. Kò sí nǹkan tó ń ṣe fún ọmọ yẹn. Ọmọ yẹn ṣe sá kúrò nínú ààfin nìyẹn. Ṣé ẹ mọ̀ pé gbogbo time yẹn tí ọmọ yẹn fi, tó àwọn ẹ̀gbọ́n kábíyèsí tán, inú ààfin náà sọ wípé wọ́n wà nílé ọkọ o, bẹ́ẹ̀ tí wọ́n wọ inú ààfin tó ń bá Naomi ṣòrogún nígbà yẹn. Gbogbo wa lẹ gbọ́, tẹ́ ẹ bá gbọ́ ní time yẹn. So gbogbo ìgbà yẹn, àṣé obìnrin ìyàwó bàbá kábíyèsí, àṣé òun náà wà nínú àwọn tó ń gbógun ti olórí. Tọ́mọ yẹn fi ṣe kíni, ó tún kúrò, bí olórí ṣe kúrò ńbẹ̀. Ó tún rí àwọn gbá tó ẹ̀yọ̀ tó tún, ó tún lọ bá wọn. Àṣé èèyàn ibi ni. Wọ́n ní bí bàbá kábíyèsí ṣe ní kí ìyàwó ẹ̀ kó pack kúrò nínú ààfin, pé òun ò fẹ́ mọ́. Ó tán o. Wọ́n ní ṣe ló ń ké kiri. Wọ́n máa ló kà mà ní, kì í máa ṣe kékeré. Wọ́n ló kà, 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 kì í ṣe kékeré. Wọ́n ní bó ṣe ka Mariam ni. Wọ́n ní Mariam fẹ́ sunkún pa. Wọ́n ní Mariam sunkún. Kì í dẹ̀ ṣe kékeré. Wọ́n ní bí bàbá, èyí tó wá jẹ́, èyí tó wá pabambarì nínú ẹ̀. Wọ́n ní bàbá kábíyèsí pé ọ̀rọ̀ yìí àbí èmi, ọ̀rọ̀ yìí ó ti kọjá bẹ́ẹ̀ o. Wọ́n ní bàbá kábíyèsí lọ sọ fún bàbá Ọbásanjọ́, ó lọ report pé kí wọ́n bá òun lé ìyàwó òun kúrò ní kíní. Kí wọ́n dẹ̀ bá òun pẹ̀tù sí Naomi nínú because ọ̀rọ̀ yẹn ti le ju bẹ́ẹ̀ lọ. Ah! Wọ́n ní kì í ṣe kékeré o. Wọ́n náà ti lọ fẹjọ́ pé ọ̀rọ̀ yẹn ti dọ́dọ̀ bàbá Ọbásanjọ́. Wọ́n ní bàbá Ọbásanjọ́ wá send message pé kí bàbá kábíyèsí pé kó lè kúrò ní ààfin torí tóun bá dé, pé òun máa, pé kí wọ́n ní kó get out kúrò láàfin. Ìyẹn màmá, ìyẹn stepmother kábíyèsí Ọọ̀ni. Wọ́n ní ọkọ ẹ̀, pé kì í ṣe kékeré o, ọkọ ẹ̀ ní kó lọ, wọ́n tún lọ fẹjọ́ sùn. Kí wọ́n bá wọn lọ ṣe, kí wọ́n bá wọn tún lé Naomi, inú ilé Ọọ̀ni ṣe because kí wọ́n tún palace ṣe because eléyìí ti kọjá bẹ́ẹ̀. Wọ́n máa ní ibẹ̀ yẹn máa ń dàrú gidi gan, ó máa ń gbóná gidi gan. Tí bàbá yẹn fi lọ sọ fún Ọbásanjọ́ pé òun ló lè bá, ó ti command pé kí wọ́n ní kí ìyá yẹn kọ́kọ́ kúrò láàfin, pé wọ́n fẹ́ rí láàfin. So ibẹ̀ náà wà, so wọ́n yìí ń ṣe gbọ́mi sí omi ò tó ń bẹ̀. So ìta ìrí mọ́ ń sìn nìyẹn. Bàbá Ọbásanjọ́ ti pàṣẹ, ó ti pàṣẹ pé kí stepmother tó ń da lérú, tó ń dọ̀nà rú, lẹ́yìn tó ká tán, tó kà kà kà. Wọ́n ní kíkà tó kà yẹn pé tẹ bá rí nǹkan tí ó sọ nípa Mariam, wọ́n ní ìyẹn fẹ́ ké pa rẹ̀. Wọ́n ló ti ké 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 ké, ojú ẹ̀ fẹ́ yọbọ. So ó ti mọ̀ wípé ìgbà tí bàbá Ọbásanjọ́ ti gbọ́ pé kí stepmother kó kúrò ní ààfin, pé wọ́n tí ẹ fẹ́ rí ní ààfin, ó dà pé palace ni gbogbo wọn ń gbé. Wọ́n ní palace yẹn kó ṣe ló dàbí ìlú bí wọ́n ṣe ní kí Ọbásanjọ́ ti gbọ́ ń pa ẹ̀, pé kí màá kọ́kọ́ mú ìyá yẹn kúrò. So wọ́n ní ẹkún tí Ọmọ ìgbéra yẹn ń sọ ń sìn ní pé wọ́n bá ti lé ìyá yẹn kúrò ní ààfin, mélòó ni tòun? Ṣé mo pé àṣírí ẹ̀ ti tú nígbà tí federal ti gbọ́? State ló yí gbọ́ tẹ́lẹ̀, àwọn federal ti gbọ́ tí. Torí bàbá Ọbásanjọ́ federal ni wọ́n. So at the end of the day, àṣẹ tí bàbá Ọbásanjọ́ pa nìyẹn o. Ẹ̀yin èèyàn wa, kí lẹ ti rí sí? Ẹ bá wa fi sínú comment section. At the end of the day, kẹ́ bá wa subscribe, kẹ́ bá wa share, kẹ́ dẹ̀ bá love ẹ̀. Ìta bá tún rí, a tún fi tó yín létí. Ẹ ṣé tẹ̀ fi ń tẹ́tí sí wa. Bye.